Gbogbo ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdọọdún ni ó jẹ́ ọdún kan tí ó ṣe pàtàkì lọ́kàn gbogbo ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin, látàrí pé ọjọ́ yìí gan ni ọjọ́ ìbí Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀. Ayẹyẹ ọjọ́ ìbí ti ọdún ní ni yóò jẹ́ àrà ọ̀tọ̀ fún ọba àlàyé yìí, látàrí pé lọ́jọ́ náà gan ni orí adé yóò pé ẹni 80 ọdún lókè eèpẹ̀ nínú ọlá àti nínú ìdẹ̀ra. Láti ṣàjọyọ̀ ọjọ́ ìbí yìí, àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n lààmìlaaka ni wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀ báyìí láti ṣètò ayẹyẹ alárinrin náà. Alága ìgbìmọ̀ ayẹyẹ yìí, Olóyè Olùyinka Kúfílẹ̀ Àró tilẹ̀ Ẹ̀gbá, àti akọ̀wé àgbà tẹ́lẹ̀ síjọba ìpínlẹ̀ Ògùn, Olóyè Taiwo Adéolúwa, ni wọ́n ṣàlàyé bí ètò náà yóò ṣe lọ.
80 ọdún ó ṣe pàtàkì nínú ilé ayé èèyàn. Now, nínú àsìkò tá a máa ṣe 80 ọdún yìí, oríṣiríṣi nǹkan la fẹ́ gbé ṣe.
Yàtọ̀ sí ètò ọjọ́ ìbí yìí, àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin ṣàlàyé pé gbọ̀ngàn Centenary Hall Aké tó wà lábẹ́òkúta tí wọ́n kọ́ ní ọdún 1930 láti sàmì sí 100 ọdún tí àwọn èèyàn ilẹ̀ Ẹ̀gbá padà sílùú Abẹ́òkúta ni wọn yóò kọ́ gbọ̀ngàn ńlá kan ti City Hall tí ó jẹ́ ti ìgbàlódé tí yóò jẹ́ àpèwàáwò lásìkò ayẹyẹ 80 ọdún Aláké yìí ni wọ́n yóò sì ṣe ìfilọ́lẹ̀ kíkọ́ ilé náà nígbà tí wọ́n parí kíkọ́ ilé yìí ní ọdún 7 sígbà tí a wà yìí, ìyẹn lásìkò tí ilẹ̀ Ẹ̀gbá bá ń ṣe àjọyọ̀ 200 ọdún tí wọ́n ti padà sílùú Abẹ́òkúta lẹ́yìn ogun abẹ́lé.
A wá fẹ́ ṣí ilé ìpàjẹ, ilé àpèjọ, ilé ńlá tó máa lè gba gbogbo wa, so that a lè jẹ́ ohun àmúyangàn fún gbogbo ọmọ Ẹ̀gbá.
Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ni ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ láti àtẹ̀yìnwá tí ó sì fẹnu àṣẹ súre fún ìgbìmọ̀ náà.
Gbogbo yín náà lè máa débẹ̀ tẹ́ máa kọjá bẹ̀ o, nínú àlàáfíà, nínú dídùn, ẹ̀ẹ́dì mọ́rọ́dẹ̀ àyà ẹ̀ẹ́dì mọ́rọ́rẹ́ ọmọ o.
Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ ìbí Aláké ṣì wà níwájú, ìgbìmọ̀ tí ó ń ṣe agbátẹrù ètò ìmúrasílẹ̀ yìí ṣàlàyé pé àwọn kò ní fi òkúta kan léèkejì títí di ìgbà tí wọn yóò ṣe ayẹyẹ náà tí yóò sì jẹ́ mánigbàgbé nílẹ̀ Ẹ̀gbá. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.